Mo pé èyí tí mo fún yín yẹn gangan ni Pro Max wọn. Òun ni the highest paid láàrin gbogbo wọn.
O ti mọ ọ̀rọ̀ èèyàn tí mo jẹ́. Wọ́n fẹ́ fún irun, wọ́n fẹ́ fi mú mi.
Ó rò wípé o ti rí yàwó ọmọ aṣẹ́wó lásánlàsán tó ń gbé káàkiri.
And she dey use karamata o.
Our discussion still continues.
So you know my father.
Ẹ má rọ fàndú mi. Ó sì ta náà.
Àbáràdùn a máa fòbẹ́ ṣẹ́ bọ́ ni.
Ó dẹ̀ ń block operations.
We dey your back, we dey with you.
Èmi ò wà pẹ̀lú ẹ̀ ò, tó bá fẹ́ dànù kó dànù.
Bọ̀ ẹ dúró, kí ló tí kọ́lì kọ́ hate mi báyìí?
As I'm living my life, life is all the time. Kò má lè yé wọn.
Don't be shy.
Gbogbo ara obìnrin, èròjà ogun ni.
Ṣé wig tó ń ta yìí, èlò ló ń pa nínú wig tó ń ta yìí torí kọ́ bàbá yìí ẹ̀ jẹ́?
Rọgbà na you.